Àwa ní bàbá kan, bàbá ara tó mọ iyì ọmọ. Bàbá wa Arẹ́gbẹ́, bàbá ara tó mọ iyì ọmọ. Ọ̀gbẹ́ni Ràúfù, bàbá ara tó mọ iyì ọmọ. Former governor fún gbogbo Ọ̀ṣun ilẹ̀ wa. New minister interior tuntun làwa ń sọ. Àwa ní bàbá kan ò, bàbá ara tó mọ iyì ọmọ. Ẹ kú àdó. Ọ̀gbẹ́ni Ràúfù, Bàámi Adésọjí Arẹ́gbẹ́ṣọlá, gbogbo owó ń kí yín, wọ́n lẹ́ẹ̀kú yèdán, wọ́n lẹ́ẹ̀ ti sọdún yìí pẹ́ ṣètẹ̀mí ìsìn lágbára ọba tó dá yín. Wọ́n lẹ́ẹ̀ ti ṣe gudu méje yàyà mẹ́fà, wọ́n lẹ́ẹ̀ tún gbé pé Federal College of Education tó ti dénú wo wa. Wọ́n ní àkíyín, wọ́n ní ògbó jẹ́jẹ́ lógbó alábàáhùn, àtẹ̀pẹ́ ńlẹ́sẹ̀ tẹ̀nà. Ẹ mọ̀ pé ọdọọdún làrí orógbó, ọdọọdún làrá hùsà, ọdọọdún lèrúwà wà. Ẹ mọ̀ pé ọdọọdún làrọ́ ọmọ obì lórí àtẹni. Bọ́dún bá ti dé pèrè gún àmáwọ̀ tuntun bọ̀ wálé ayé. Ikú ò ní pa ẹ́ fún wa bàbá wa lágbára Ọlọ́run ọba. Ẹ ní mọ̀ sàárè ọmọ, ọmọ ò ní kú mẹ́yìn lójú. Ẹ̀yin náà wà ní bọ́sọ̀nà lọ́wọ́ àwọn ọmọ lágbára Ọlọ́run ọba. Ìláyà aláwọ̀rọ̀ bí Ọlọ́run ọba ò ní pín yín nípa. Ọ̀gbẹ́ni Ràúfù mi ní the minister for the interior. Ẹ máa fi ìwé rọ̀ orin mi. Ìjẹ̀ṣà ní í ṣe lé bàbá màmá ẹ̀ nílé ọmọ alẹ́ ní àtẹ́ẹ̀ká, ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ́lẹ́lẹ́. Ìjẹ̀ṣà onídìí ìsáná, ilé lẹ́rú ọwá ti ìtànná roko. Mọ̀já ni ò já kíra wa létí Kẹ́tù. Ògbólógbòó lóbì níjẹ̀ṣà nínú ilé bàbá màmá rẹ̀ ni. Bàbá wa délé, bẹ́ẹ̀ bá délé o, mo ní ẹ bá mi kẹ́nìkan mi, kẹ́ ẹ bá ń kí Odùtọ́lá níyì tí ń jẹ́ nà yóò bàbá mi ni. Kẹ́ ẹ sì bá mi kí bàbá tó dé Ayẹni, Federal House of Honourable. Ìjẹ̀ṣà ní ìṣẹ̀lẹ̀ àwọn bàbá màmá ẹ̀yìn nílé ọmọ alẹ́ ní àtẹ́ẹ̀ká, ọmọ gbọ́ngbọ́n bí ọ̀gán nìyí, àdàfẹ́rù sọkùnrin kó wọn lẹ́yìn sọkùnrin níwájú ológun. Ẹ̀yin lọ́mọ òṣoògùn sóògùn, ọmọ òṣoògùn sorogún ewé, ọmọ ọ̀fẹ́ wọn gidi gbàgbé yẹn kìrọ̀ lókìtì ẹ̀fọ̀n. Pàǹkẹ́rẹ́ lẹ ìdùbú Ọ̀sùn létí Iyemọja ẹ̀rùn lẹ ìgbàdí ọ̀nà lẹ́kù tìjẹ̀ṣà. Ẹ̀yin lọ́ máa sin wọn lówó tọ̀kẹ́tọ̀kẹ́. Gbogbo Ìjẹ̀ṣà tí mo mọ̀ kọ́ ló so máa ló. Ẹni tí bá ń ta sọ́nà yẹn oṣù 3 ní kínní kan sọnù nílé àdó. Ọ̀kan sẹ́nu lẹ́kù Ìjẹ̀ṣà.